Tọ́ ẹ̀yin èèyàn wa, ó ti wà official o, ó ti wà official báyìí wípé Àǹtí Rámọ́tà ó ti lóyún o. Òun gangan ló fẹnu ara rẹ̀ sọ̀rọ̀ wípé òun ti lóyún. Ọkọ rẹ̀ náà tí ó dẹ̀ jẹ́ Ìjọba Làǹdẹ̀, òun náà ti fẹnu sí wípé ìyàwó òun ti lóyún. Nínú fídíò yìí, a máa post ibi tí arábìnrin náà tí ó ti fẹnu ara rẹ̀ sọ wípé òun ti ní oyún. Ẹ fi ara balẹ̀ kí ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kí ẹ lè farabalẹ̀ wo bí arábìnrin yìí bí ó sì sọ wípé òun ti ní oyún. Ọkọ rẹ̀ náà, Ìjọba Làǹdẹ̀, òun náà sọ bẹ́ẹ̀ o wípé arábìnrin náà ti lóyún. Ìjọba Làǹdẹ̀ tiẹ̀ tún sọ wípé ó ní kí nìdí tí wọ́n fi ń tọpinpin ìyàwó òun, wípé ṣèbí téèyàn bá lóyún, ó ń lóyún náà ni, ṣèbí gbogbo obìnrin náà ni ó ń lóyún. Ṣùgbọ́n o, a kò ní fẹnu wa sọ nìkan, a máa fún yín ní fídíò tí arábìnrin náà tí ó ti sọ o.
Ṣé ẹ lóyún lóòótọ́?
Bẹ́ẹ̀.
Ẹ lóyún lóòótọ́?
Mm.
Ta lẹ wá lóyún fún? Ta ló fún yín lóyún?
Ọkọ mi ni.
Ọkọ yín ló fún yín lóyún?
Bẹ́ẹ̀ ni.
Ta lọkọ yín?
Làǹdẹ̀.
Ẹ̀yin èèyàn wa, ìjẹ́ ẹ ti rí fídíò tí Àǹtí Rámọ́tà tí ó ti sọ wípé òun ní oyún o, ó sì sọ wípé Ìjọba Làǹdẹ̀ òun ló ní oyún náà? Ẹ gbìyànjú láti sọ wípé kí Àǹtí Rámọ́tà kí ó rúre kó sì sọre o, torí pé kì í ṣe gbogbo aláboyún tí ó rúre kọ́ ló ń sọre. Seriously, ẹ gbìyànjú láti gbàdúrà fún Àǹtí Rámọ́tà torí pé a fẹ́ kí oyún rẹ̀ kó bọ́ sí rọrùn fún un torí condition tí àǹtí wà lónìí. A kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ire lójú gbogbo máa rí, ó tún dọjọ́ mi ọjọ́ rí, ó dìgbà.